Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC New Era. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC bàbá mi Fáṣẹ̀hún.
Irú ẹkùn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC ààrẹ Gani Adams. Mo dúpẹ́. Èmi dúpẹ́ lọ́wọ́ everybody. Torí wípé ẹ mọ̀ wípé bàbá mi ní Àdìsá mọ́ ní ẹ̀ ó níbi tí ọba ti sí ẹ̀rù, ó ní mọ̀mọ́ bẹ̀rù ń bẹ́ o. Ó ní ẹni nìyẹn. Ó ní ayé tó wá yìí, tó ọba ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ó ní tètè débi tó ń lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi tí wọ́n ń rìn mí kàkiri pé kó lè tètè yá. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gúnlẹ̀ táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ya lọ́nú Àgbẹ̀kọ̀yà. Àjọ nira wa ni ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PGA, àjọ wà ńbẹ̀ ni. Tọ́lọ́ ń bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n bá dé, ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju tá a wà ńbẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n nísìsiyìí tá a wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nínú ẹkùn. Ẹ bá ṣe gàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìwọ̀ ẹkùn yìí. Àwọn kan ọ̀kọ́kọ́ gbà wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni Ọ̀yẹ́ nìkan kan nù. Bàbá àbú Ọọ̀ni, Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, ní Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Bọ́mọ bá bú bàbá, ọmọ náà sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà ni ó ní sọ́rí bàbá mi. Kò ní burú fún bàbá láì gbọ́dọ̀ dọ̀ ọmọ Ọlọ́run. Òkè kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún ọ̀nì ni? Kò possible, ọ̀ ní fúnra ẹ̀ security ni. Ta ló lè gbé gún lójú? Ta ló lè ta Òòṣà Ọ̀ọ̀ni láyà?
Òṣàláyà. Kò sí bàbá ń tàn.
Kò sí bàbá làbà bẹ́ẹ̀ tó bí rẹ̀.
Ó dọ̀rọ̀ alákejì.
Ọ̀dọ̀rọ̀ alákejì. Ẹbí wà ń tèmi.
Ikú rárá bí òṣà
ṣe wọ́n ìsọ̀rọ̀ ọ̀dọ́ rẹ̀. Bàbá wa bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Odua TV Watch, don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.